الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله الأمين.
صلى الله عليه وسلم.
وعلى آله وأصحابه أجمعين. Mo kí bàbá wa ìmáàmù àgbà gbogbo ilẹ̀ Ìbàdàn tí wọ́n jẹ́ ìmáàmù fún gbogbo àwa àìmà àti àfáà nípínlẹ̀ Ọ̀yọ́.
أدام الله
Ọlọ́run kó má ṣẹ̀jẹ̀ àríyìn pẹ́.
آمين.
Mo fi wọ́n kí gbogbo àfáà àti ìmáàmù lápapọ̀, ká má bínú nítorí àsìkò.
حياكم الله.
Mo kí bàbá wa Professor KK Ọlọ́ṣọ́, bàbá àlekè ọlá tó lò yín sábàbí dáadáa nínú ìṣẹ̀mí wa. Ọlọ́run kó má ṣẹ̀jẹ̀ àríyìn pẹ́.
آمين.
Kí gbogbo àwa àfáà ká má bínú nítorí àsìkò ni. Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà lórí ìkàlẹ̀, látòrí bàbá wa Deputy Governor of the state, bàbá wa Báyọ̀ Lawal. Ọlọ́run kó bá wa ṣe dáadáa fún yín.
آمين.
Mo kí bàbá wa ààrẹ mùsùlùmí. Ọlọ́run tí ó ní ká ẹ máa ṣe adarí Islam dáadáa, Ọlọ́run ní jẹ́ ṣètò. Mo fi kí aṣíwájú àdéní Ọ̀yọ́ State. Mo kí gbogbo àwọn gbákejì gómìnà tí wọ́n wà níbí pátá. Mo kí bàbá wa alága ìjòkólẹ̀ yìí, ọba Senator Rashidi Adéwọ̀lú Ládọjà, former governor of Ọ̀yọ́ State. Ọlọ́run kó bá wa dúró tì yín, bàbá.
Àmín.
Ọlọ́run ní jẹ́ ẹ máa padà sí ibú. Lẹ́ẹ̀kan ẹ pè mí ní ọ̀rẹ́ yín, ṣùgbọ́n ọmọ yín ni mí.
حياكم آمين.
Ọlọ́run kó má ṣe bá mi dúró tì yín. Mo kí bàbá wa Dr. Saka Adégbìtẹ́, ọmọ Balógun, ọba àlekè ọlá tí ó ní kẹ́ ẹ máa máa ṣe, Ọlọ́run ò ní kọ̀dí àìmáa ṣe sí i.
آمين.
Mo kí bàbá wa Ìbà Olúyọ̀lé, bàbá wa bàbá àṣálẹ̀ mùsùlùmí gbogbo ilẹ̀ Ìbàdàn. Mo fi yín kí gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ń bẹ́ẹ̀ mẹ́. Mo kí Mọ́gàjì Adánlá, Ọlọ́run má ṣàbà dúró tì í. Mo kí gbogbo ẹ̀yin lọ́balọ́ba tẹ̀ ń bẹ lórí ìkàlẹ̀. Bàbá wa Ibà Kìṣí tí wọ́n jẹ́ royal father lẹ́nìí, mo kí bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àti gbogbo àwọn tí wọ́n ṣojú wọn. Ní àdáyanrí orí ọ̀lẹ́pọ̀ lọ́jà kéèyàn má da tiẹ̀ mọ́. Mo kí bàbá wa Òǹpẹ̀tù ti Ìjẹ́rù. Ọlọ́run bá alíkẹ́ ọlá ò ní fi ilẹ̀ láíláí. Ibà Kìṣí, ẹkú àlejò mi gbogbo ògbà. Ọlọ́run bá wa dúró tì í.
آمين.
Mo kí gbogbo ìyá wa tẹ̀ ń bẹ lórí ìkàlẹ̀, ìyá wa Senator Monsura Sumanu. Gbogbo ìgbà lẹ́ ń tọ́jú wa. Ọba àlekẹ́ ọlá ọba wa tọ́jú ẹ̀yin náà.
آمين.
Mo fi wọ́n kí gbogbo ìyá wa tí ẹ̀ ń bẹ ń bẹ. Mo kí the number one citizen in Oyo State, bàbá wa executive governor, Engineer Ṣèyí Mákindé. Mo fẹ́ dúpẹ́ lọ́dọ̀ yín lákọ̀ọ́kọ́ kí n tó sọ̀rọ̀ ìṣẹ́jú 5, torí pé lecture mi náà ò tiẹ̀ pọ̀, torí mo mọ̀ pé kì í fi bẹ́ẹ̀ sáàyè.
Allah.
Mo kí governor púpọ̀. Mo fẹ́ sọ ìtàn kékeré kan kí governor lè mọ dáadáa tí wọ́n tó ṣe fún mi lónìí. Ní 2016, former governor of Ogun State, Senator Ibikunle Amosun, wọ́n invite ọ̀gá mi láti UI láti wá ṣe irun tí mò ń ṣe yìí, Professor Abdulhafiz Ọládọ̀sù. Mo wá lọ pàdé wọn bẹ̀, mo mú wọn lọ hòtẹ́ẹ̀lì, àṣe gbogbo ẹ̀. Lẹ́yìn náà, nígbà tí wọ́n ń lọ, professor wa sọ wípé irú tí mo wá ṣe ń bì, ìwọ náà ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ.
Allah.
Ní 2017, former governor Senator Amosun tó invite Chief Imam University of Ibadan láti wá ṣe lecture, Professor Abdulrahman Olóyèdè. Mo lọ pàdé àwọn náà ń bẹ̀. Wọ́n wá sọ pé ah, ó sì pọ́n mi lé tó tó báyìí, irú àpọ́nlé tó ṣe fún mi lénìí, Ọlọ́run ó jẹ́ kí wọ́n ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ fún ẹ.
Allah.
Mi ìwà mọ̀ pé dèédé irú àpọ́nlé yẹn, Ọlọ́run máa lo governor láti ṣerú ẹ̀ fún mi.
إذا نظرت حياتي من بدايتها.
Àṣàdúrà tí wọ́n ṣe ń jọ́ náà máa gbà. Àṣé Ẹnjìnìà Ṣèyí Mákindé lọ́lọ́run máa lò ń sábàbí láti dúró níwájú gbogbo ìpínlẹ̀ láti máa ṣe irú tí mò ń ṣe yìí. Ọlọ́run ò ní yẹ̀ yín sáà láéláé.
ولا أقول سوى الحمد لله، ولا أقول سوى الحمد لله.
N tí wọ́n ní kí n sọ̀rọ̀ lé lórí, benefit of being a good neighbor, an Islamic perspective.
Alábàágbépọ̀ dáadáa, alájọṣe tó dáa, olùbágbé àdúgbò tó dáa. Bá a bá ń bára wa gbé bẹ́ẹ̀, kí láǹfààní tó wà ń bẹ̀? Ojú wo ni Islam fi wò ó? Mo pín ìdánilẹ́kọ̀ọ́ yìí sọ́nà mẹ́ta. Alákọ̀ọ́kọ́, man huwa al-jar, ta là ń pè ní alábàágbé? Ẹlẹ́ẹ̀kejì, kí ni responsibility wa gẹ́gẹ́ bí àwa tá a jọ ń bára wa gbé? Ẹlẹ́ẹ̀kẹta, bá a bá ń bára wa gbé, kí láǹfààní tó wà ń bẹ̀? Àwọn àáfàá wọn fún alábàágbé ní ìtumọ̀ tó pọ̀. Ìkan ń bẹ, nítorí àsìkò, wọ́n ní aljar, ẹni tá à ń pè ní alábàágbé, manjarol akhar, òun náà lẹni tí ń bẹ́lòmíì gbé tí ò dágbé, in isolation, duna nadhar ila dinihi aw irqihi wa ghayru dhalik, láì wò ó kí lẹ̀sìn ẹni yẹn, ìran wo ló ti wá, ọmọ ìlú wo ni, elédè wo ni, aláṣà wo ni. Ẹni táwọn àfáà pè ní ìbánigbé nìyẹn. Túmọ̀ ẹni pé bá a bá jọ wà ládùúgbò tá à ń bára wa gbé, má rò pé ẹ̀sìn tiẹ̀ nìkan ni ó wà ládùúgbò yẹn. Ẹlẹ́sìn míì lè wà ń bẹ̀, elédè míì lè wà ń bẹ̀, ìran míì lè wà ń bẹ̀. Ẹ̀sìn gbọ́dọ̀ jọ máa gbé pọ̀ lálàáfíà ara. Ó lè bá yé wa dáadáa nínú Alukur'an, Ọlọ́run ní inna khalaqnakum min dhakarin wa untha wa ja'alnakum shu'uban wa qaba'ila ta'arafu inna akramakum indallahi atqakum. Ọba àlekè ọlá sọ fún wa wípé èmi Ọlọ́run ni mo dá yín lọ́kùnrin, mo sì dá yín lóbìnrin. Kọ́kọ́ mú yẹn dání. Ládùúgbò tó ń gbé àti ibi tó wà, ọkùnrin á wà ń bẹ̀, obìnrin á wà ń bẹ̀, irú ẹ̀sìn tó wù kó lè máa ṣe, alábàágbé rẹ ni. Ẹlẹ́ẹ̀kejì, wa ja'alnakum shu'uban wa qaba'il, má rò pé orílẹ̀-èdè rẹ nìkan ni ó wà níbi tó ń gbé, má rò pé ìran yín nìkan ni ó wà ń bẹ̀. Yíbò lè wà ń bẹ̀, Haúsá lè wà ń bẹ̀, kódà aráàlú mi lè wà ń bẹ̀. Èèyàn lè wá láti Sierra Leone nísìnyí, tó bá dé yóò di neighbor wa lẹ́ẹ̀kan náà. Báwa náà bá lọ ìlú mi, á di neighbor ẹlòmíì nígbà tá a bá ti débẹ̀. Gbogbo ibi tá a bá wà, ẹ wo jọ́tọ́ bá àlejò ọlá ń sọ̀rọ̀ ṣọ̀rọ̀bù tó ń sọ̀rọ̀ nations, pé gbogbo wa o, gbogbo nations tó wà láyé, we are all neighbors. Ẹ wo jọ́ tó ti sọ, àmọ́ pé the world is going to become a global village, níbi tí wàá wà ní Nàìjíríà, tí wàá dẹ̀ jẹ́ neighbor ẹni tó wà l'Amẹ́ríkà, tí wàhálà ò sì ní sí láàrin yín, tẹ́ ẹ bá lè manage ara yín dáadáa. Tẹ́ ẹ bá manage ara yín dáadáa, tí wàhálà dẹ̀ máa máa wà láàrin yín lọ títí láíláí. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Nínú tá a tún gbọ́dọ̀ gbọ́yé dáadáa, Ọlọ́run ní huwa alladhi khalaqakum faminkum kafir wa minkum mu'min. Bóyá ẹ fẹ́, bóyá ẹ kọ̀, àwọn tẹ́jọ́ máa gbé láyé, oníṣẹ̀ṣe wà nù wọn. Àwọn tẹ́jọ́ máa gbé láyé, Christian wà nù wọn. Àwọn tí wọn tiẹ̀ ní lẹ́sìn kankan wà nù wọn, tí wọ́n á jẹ́ alájọgbé yín, ntẹ́ fẹ́ ṣe sí òsí. Wa minkum mu'min, mùsùlùmí náà sì máa wà láyé. Ọlọ́run sọ pé gbogbo ẹ̀ òun ló ń gbé kalẹ̀ bẹ́ẹ̀. Ọgbọ́n tá a sì fẹ́ dá sí òsí bí ó ti máa lọ láéláé nù. Eléyìí tó lágbára jù ń bẹ̀, ayé àtọ́lọ́run sọ bẹ́ẹ̀ pọ̀ nù Al-Qur'an. Ẹ jẹ́ kí n fi léyìí kún ká lè tètè lọ síbi tá à ń lọ. Ọlọ́run ní walau sha'a rabbuk, ìwà ànábì lọ gbọ́ dáadáa, gbogbo ẹ̀yin mùsùlùmí ẹ gbọ́ dáadáa. Tó bá ṣe pé ọba àlekè ọlá fẹ́ ni, la ja'ala an-nasa ummatan wahida, mi bá ṣe kó ṣe pé ẹ̀sìn kan ní ó wà láyé, ṣùgbọ́n kò wù mí kó rí bẹ́ẹ̀. Ọlọ́run ní wala yazaluna mukhtalifin, táyé òfin ní jáyé mọ́ ní Christian máa máa wà, lóníṣẹ̀ṣẹ̀ á máa wà, àwọn animist á wà, mùsùlùmí á wà, gbogbo wa pátá la máa wà láyé. Kò sí kí gbogbo pásítọ̀ tí ń bẹ láyé ṣe wàásù jù bẹ́ẹ̀ lọ, gbogbo ayé ò ní di Christian. Gbogbo àwa lè mọ́mù tá a wà mí kí bàbá ìmọ̀mù Ìbàdàn ṣáájú káwa tó kù tẹ̀lé, ká máa polongo Islam jù bẹ́ẹ̀ lọ, gbogbo ayé ò lè di mùsùlùmí láíláí. Àwọn oníṣẹ̀ṣe, ẹ jẹ́ kí wọ́n ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe jù bẹ́ẹ̀ lọ, gbogbo ayé ò ní di oníṣẹ̀ṣe. Ọlọ́run lèmi ni mo design ayé bẹ́ẹ̀. Walau sha'a rabbuk, ká sọ pé wù mí ni, la ja'ala an-nasa ummatan wahida, ṣùgbọ́n kò wù mí Ọlọ́run bẹ́ẹ̀ tí máa bá lọ́nu. Torí bẹ́ẹ̀ lóò ṣe gbọ́dọ̀ fúnra ẹ ní problem nítorí pé nìkan jẹ́ ẹlẹ́sìn mi, àbójẹ́ ìran mi, àbójẹ́ ẹ̀yà mi. Ọ̀nínú àyà mi nínú Al-Qur'an, Ọlọ́run ní wa min ayati khalqu samawati wal ard wa ikhtilafu alsinatikum wa alwanikum inna fi dhalika la ayatin lil alamin. Ọba àlekè ọlá sọ fún wa wípé nínú mẹ́rìírí Ọlọ́run tèmi Ọlọ́run ṣe, òun ni pé mo jẹ́ kí èdè pọ̀ láyé, mo sì jẹ́ kí ẹ̀yà pọ̀ láyé. Èmi ni mo design ẹ̀ bẹ́ẹ̀, ó dẹ̀ ní agbára lórí ntọ́ba àlekè ọlá design. Torí bẹ́ẹ̀, gbogbo ẹni tó bá ti jẹ́ níbọ̀ ẹ̀dá Ọlọ́run ni, ó sì gbọ́dọ̀ bá gbé pẹ̀lú dáadáa. Àkọ́kọ́ nìyẹn nígbà tá a ti dá wọn níbọ̀ wa mọ̀. Ẹlẹ́ẹ̀kejì, al-huquq wal-wajibat tujahal jar, àwọn tí Àwọn tá a jọ ń bá gbé yìí, tá a jọ ń bára wa gbé, àwọn nǹkan wo la gbọ́dọ̀ ṣe fún wọn, àwọn nǹkan wo la sì gbọ́dọ̀ ṣe? Alákọ̀ọ́kọ́, àtànáfò, a gbọ́dọ̀ ṣe. Ẹlẹ́ẹ̀kejì, albaghdha. Ẹlẹ́ẹ̀kẹta, alhaqd. Ẹlẹ́ẹ̀kẹrin, alhassad. Kí la gbọ́dọ̀ ṣe? Gbogbo tó lè dá wàhálà alẹ́ pátá láàrin àdúgbò tá a jọ ń gbé, a gbọ́dọ̀ avoid ẹ̀. A gbọ́dọ̀ kórìíra ẹnìkan kan nínú àwọn tá a jọ ń gbé. A sì gbọ́dọ̀ ní tí ò da lẹ́mìí sẹ́lòmíì. A sì gbọ́dọ̀ ṣe lára ẹnìkan kan gẹ́gẹ́ bí alábàágbé. Kí wá ní tá a gbọ́dọ̀ máa ṣe? Nǹkan mẹ́ta pàtàkì: àtàrọ́hùn, wàtàáwùn, wal-afw. A gbọ́dọ̀ máa ṣàánú ara wa, a sì gbọ́dọ̀ máa ṣe dáadáa síra wa, a sì gbọ́dọ̀ ní àmójúkò fúnra wa nígbà tí wàhálà bá dé. Àwa mùsùlùmí, ẹ jẹ́ á mọ̀ dáadáa pé Ọlọ́run ní wailul lil musallin alladhina hum fi salatihim sahun walladhina hum yura'un wa yamna'una al-ma'un. Ọlọ́run sọ pé gbogbo ẹnikẹ́ni tí ò bá ṣe dáadáa sára àdúgbò ẹ̀, tó ń fi ẹ̀tọ́ ará àdúgbò dùn, tó bá kírun, Ọlọ́run ò ní gbà. Take it or you leave it. Àyà Quran ni, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún wa. Ṣe é rí, ẹ jẹ́ n kí àdìsí méjì kí n parí ìdánilẹ́kọ̀ọ́ yìí. Anabi ní wàláhi la yu'min. Anabi ní òun fi Ọlọ́run búra, ó kì í ṣe mùsùlùmí òdodo. Wàláhi la yu'min, ó kì í ṣe mùsùlùmí òdodo. Wàláhi la yu'min, ó kì í ṣe mùsùlùmí òdodo. Talẹ́ni náà? Ẹni tó ṣe pé alijaru lẹ́ni la ya'manu jaruhu bawa'iqahu. Gbogbo ẹnikẹ́ni tó bá ń bá yàn gbé, tó péré ẹni mùsùlùmí, táwọn ará àdúgbò ẹ tí wọ́n ń rí ìnira látara kó ń bá wọn ṣe, gbàgbé ẹ̀, mùsùlùmí kọ́ ni ẹ. Tó bá dàlí kìá mọ́ Ọlọ́run, Ọlọ́run ò ní recognize ẹ gẹ́gẹ́ bí Muslim. Tá a bá wá ń bára wa gbé dáadáa, àǹfààní wo ló wà ń bẹ? Alákọ̀ọ́kọ́, asalama, alwahda, atarqiya. Asalama, alwahda, atarqiya. Àkọ́kọ́, àlàáfíà máa wà ládùúgbò tá a bá ti ń bára wa gbé pẹ̀lú dáadáa. Ẹlẹ́ẹ̀kejì, ìṣọ̀kan á wà ń bẹ. Ibi tí ìṣọ̀kan bá dẹ̀ ti wà, ìlọsíwájú máa wà ń bẹ. Ẹ jẹ́ n ká àdìsí eléyìí kí n parí ẹ̀. Ànábì ní man amala nasa. Ẹ jẹ́ àpélé yìí dáadáa. Kò sí bá a ṣe níjọba ara wa ṣe ní gbogbo ibi tá a bá ti ń gbé. Tó o bá ti wá ń bá èèyàn ṣe láyé, ń tá a fi máa mọ̀ ẹ́ léèyàn gidi, falam yadlimuhum, o gbọ́dọ̀ ṣàbòsí sẹ́ni tó ń bá ṣe. Wa haddathahum, tó o bá ń bá èèyàn sọ̀rọ̀, falam yakdhibuhum, o gbọ́dọ̀ parọ́ fáwọn ará àdúgbò ẹ̀. Idha wa'adahum, bó o bá ṣàdéhùn fáwọn èèyàn, falam yukhlifuhum, o gbọ́dọ̀ yapa àdéhùn tó o ṣe. Ìwọ tó o bá ní nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, fahuwa man kamulati muru'atuhu, òun lẹni tí jọmọlúwàbí ẹ pé, wa zaharat adalatuhu, òun lẹni tó dúró déédéé, wa wajabat ukhuwatuhu, irú ẹni bẹ́ẹ̀ la lè bá gbé àdúgbò. Aqulu qawli hadha, astaghfirullah li wa lakum.
Kún kẹ́kẹ́ torí pé tí wọ́n bá ń pé bàbá jẹ́jẹ́, ẹ bá ń fi títóbi Ọlọ́run bá kí wọn lẹ́ẹ̀kan sí i.
Allahu Akbar.
Ọlọ́run járe pẹ́ bàbá.
Auzu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Rí i pé àsìkò.
Aláwo sátì ló sọ pé wọ́n ní ìwọ
Bí gómìnà ṣe ń lọ láti bá a sọ̀rọ̀ yẹn.
Ìwọ kọ́ o, Aláwo sátì ló sọ pé wọ́n ní.
Èmi ni ajánásì wọn. Bọ̀mí ní jánásì lónìí. Ok.
Ìwọ kọ́ o, Aláwo sátì ló sọ pé wọ́n ní.
Ọdún 12 wà rèé. Ọdún
Kí gbogbo wa pé a kú òǹgbẹ o, ẹ̀mí arẹ́yìn oṣù o. Mò ń wúkọ́ bẹ̀ yẹn kí n tó dìde. I think the deputy governor wá béèrè pé ṣé mo fẹ́ mu omi ni. Mo ní mi ò mu omi o, because tó bá mu omi bẹ̀ yẹn, everybody á ti mọ̀ pé àwọn yìí ò gbà wẹ̀. Dúpẹ́ lọ́wọ́ guest lecturer wa, Grand Chief Imam Ògbómọ̀ṣọ́ land. I actually enjoyed the lecture. Bó ṣe wà short yẹn, the message wà very clear. And ara nǹkan tẹ́ ẹ kọ sínú message yẹn, èmi fẹ́ máa mú lò láti. Mo ní wákàtí kan láti máa lọ sí Àbújá. Ìgbà tí guest lecturer dẹ̀ ń sọ̀rọ̀, wọ́n ní ká má parọ́ mọ́. Tóbi ò lọ sí Àbújá. Well, lóòótọ́ mo ní meetings and also about 3 o'clock I should be receiving the president of Sierra Leone tó ń visit Oyo State.
So ajé àmọ́jọ òpó, ẹ má parọ́ mọ́ even after. Ẹ ọ̀rọ̀ mi ò pọ̀ lénìí, màá kàn dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin olórí ẹ̀sìn wa. Ẹ jẹ́ n fi Chief Imam, Grand Chief Imam ti ilẹ̀ Ìbàdàn and fún Ọ̀yọ́ State, bàbá àgbà tọmọ kékeré. Ṣe rí ẹ a achieve eléyìí ni, a achieve títọ̀hún ni. Ẹ tí ò bá jẹ́ wípé ẹ ń gbàdúrà fún wa, ẹ ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba yìí, a lè achieve anything. So this is an opportunity for me láti dúpẹ́ and to also solicit fún àdúrà síwájú àti síwájú sí i. Àdéhùn pé the guest lecturer ní yíyà yìí á gbé bọ́ọ̀sì lọlé, bọ́ọ̀sì tuntun. Well, Baba Chief Imam, we had to scramble to choose today's date.